Kì í ṣe pé mo fi ń proud over strategic. Ààrẹ nìkan tó sọ pé ààrẹ àwọn baálẹ̀ ló ń jẹ ààrẹ. Nígbà tó sọ̀tẹ̀, mo ní àá, níbo lélẹ́yìí ti wá? Tó wá jẹ́ ní tá a mọ̀ tó jẹ́ ààrẹ pìtàn ló wá pàtàn burúkú. Ìtàn míì máa wà téèyàn máa pa tí ò ní pa míì mọ́.
Kò sí rọ́ńbẹ́.
Èèyàn ṣe máa wá pa ìtàn tó wá máa fi bá Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ fọ̀ ààrẹ fọ̀ sí. Àwọn baálẹ̀ ẹ̀gbà yẹn gan tó wá jẹ ààrẹ, status ọba ló wà, torí ọba mélòó ló wà nígbà tá à ń sọ yìí? Bí Ògbómọ̀ṣọ́ ṣe tóbi tó, bó ṣe lágbára tó, kò tí ì wọ 40 years sí 50 years wọ́n jọba. Ìlú ńlá dẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ìlú ìtàn ni. So tí àwọn olórí ìlú yẹn tó bá pè é baálẹ̀ gbà yẹn, tẹ́gbà wọn kọ̀ tó gbogbo ìlú yẹn, tó bá wá jẹ ààrẹ wa ní baálẹ̀ ló ń jẹ ààrẹ. Níbo ni baálẹ̀ kan tó ọwọ́ ìlú fẹ́ ta ààrẹ báyìí? Níbo ló ti fẹ́ kàn án lọ́wọ́ ta láyé ta wà yìí, tí ìmáa ṣe pé àwọn baálẹ̀ ìgbà yẹn wọ́n ju àwọn ìlú ọba míì tó wà sí i. Ó wá pìtàn yẹn, àmọ́ ẹni tó rọ, ó wá pìtàn yẹn, wá parí kan ìkà. Ṣé ààrẹ ló wá jẹ́rù ipò tó fẹ́ fẹnu tẹ́ńbẹ́lẹ́? Wọ́n ti pé ó ní irúnmọlẹ̀ ààrẹ wà o, èèyàn lélẹ́yìí o, irúnmọlẹ̀ ààrẹ wà o.
Bẹ́ẹ̀ni.
Torí àlọ́ á lọ o, àbọ̀ á bọ̀ o. Ẹ jẹ́ kí n fún yín ní bí ọ̀rọ̀ ààrẹ ṣe delicate tó, kí n fún yín ní àwọn example látòrí ààrẹ mẹ́ta tó ti lọ kí n tó débẹ̀. Látòòṣà Aṣúbíaró, nígbà tó jẹ́ ààrẹ tó jàgbà lọ́wọ́ Òjò Aburúmọ̀kú, ìtàn ẹ̀ ní agbára ní ilẹ̀ Yorùbá. Ìgbà tí ẹ ní ogun Kírìjì ṣẹlẹ̀ for 16 years, ó mì ilẹ̀ Yorùbá kìjìkìjì. Ọ̀rẹ́ ní fíjì ẹ̀, ṣùgbọ́n lẹ́gbàá tó tókun yẹn tó wọ́n parí ogun yẹn tí àwọn òyìnbó bá wọn settle ẹ̀ ní 1886, ó fọwọ́ rọrí kú ní at the age of 88 years. 88 years. Látòkè Akíntọ́lá in 1964, ó ti di ààrẹ. Kẹ́hìn lè mọ̀ pé ipò yẹn ó ní meaning. Kì í ṣe kò lásán tó kàn fọwọ́ ra lẹ́yìn fọwọ́ ra padà ẹ̀ lójú. Wọ́n wá pa Látòòṣà in 1966, January 1966. Wọ́n ṣe pa Látòòṣà tán báyìí, Nàìjíríà ò settle wọn tí Nàìjíríà fi wọnú civil war. Akíntọ́lá, sorry, Akíntọ́lá, sorry. Wọ́n yẹ pa Akíntọ́lá báyìí, Nàìjíríà ò settle mọ́ tí a fi wọ civil war ní 1967. Ẹ tí wàá wò ẹni tó jẹ́ kí n tó débẹ̀, ààrẹ Káṣímáwò Ọláwálé Abíọ́lá, òun ló pé báìbò ní 1993. Ibẹ̀ ní Nàìjíríà fi dàrú báyìí o. Wọ́n àmọ́ election ẹ̀ ní wàhálà bá Nàìjíríà dé nílé ni. Kẹ́wọ̀n pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ tó mi ilẹ̀ Yorùbá, tó mi Nàìjíríà, tí ò gbọ̀dọ̀ ààrẹ kọjá.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ tó mi ilẹ̀ Yorùbá, tó mi Nàìjíríà, tí ò gbà rẹ kọjá. Àárín ààrẹ Látòòṣà àti Awólẹ̀ òní Nàìjíríà ègún fi wọlé Yorùbá. Ààrẹ kan kí ni yẹn o? So kẹ́ ẹ mọ̀ wípé ààrẹ òun ṣe oyè tí ẹ lè máa fi pa. Wọ́n máa ń wọ́n tán kọ́ máa sọ pé mo ní bàbá dáríjì wọ́n torí wọn àwọn
Tí wọ́n ṣe. Ẹnu mọ́, ẹnu mọ́.
Torí tó bá bímọ, tó bá yàgbẹ́ sáṣọ ẹ, o ò gbúdọ̀ lọ́jù, wàá rí ìbínú Ọlọ́run. Ààrẹ wá jẹ́ nǹkan tẹ máa fi panu nínú social media. Wọ́n wá pèrè ní ààrẹ òpìtàn Ìbàdàn, ó wá pìtàn burúkú lórí ààrẹ. Ìbàdàn jẹ́ ìlú tó lálùbáríkà tẹ̀lé Èkó. Bí Ìbàdàn ṣe lálùbáríkà tó, ààrẹ jẹ́ ẹ̀sìn more than 300 years kó tó dá Ìbàdàn lẹ̀. Àgbọ̀dọ̀ wá sí ìlú tó pọ̀ ààrẹ tó lẹ́jù láyé tó Ìbàdàn. Tọ́ba dé Ìbàdàn lẹ́nìí, Ìbàdàn ló ń lé àwọn strategic places fún ààrẹ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìwọ̀n Ọ̀yọ́ gan tó ní ààrẹ gan, Ìbàdàn fẹ́ẹ́ name àwọn strategic places fún Ààrẹ Ọ̀nà Kakanfò ju Ọ̀yọ́ lọ dájú báyìí. Tẹ́bá dé ibì kan ní Bódìjà, ẹ̀rí Ààrẹ Avenue. Tí ẹ bá dé, ẹ̀rí Kakanfò Inn, ẹ̀rí different Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ, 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 ààrẹ náà ni. Ìbàdàn kan ló mọ iyì ààrẹ jù. Wọ́n náà wá wá láti Ìbàdàn. Mi ò rò pé kábíyèsí Olúbàdàn ló fún ní oyè yẹn. Kábíyèsí bá fún ní oyè yẹn, kábíyèsí gan á pè é.
Mo fẹ́ jẹ oyè yẹn, ó ti tó more than 20 something years tí Olúbàdàn wá sí Ọ̀yọ́ gbẹ̀yìn. Ọjọ́ yẹn ni Olúbàdàn ti break padà, wọ́n tó wọ́n àtẹ nǹkan ní Ọ̀yọ́. Ẹ wá wọ́n kan tó ṣẹlẹ̀ ní ọ̀yẹ́, wọ́n jọ sọ fúnra wọn o. Kábíyèsí Aláàfin àti Olúbàdàn, wọ́n jọ sọ fúnra wọn. The same cloth òun làwọn méjì wá wọ̀, wọ́n jọ pàdé.
Wow, coincidence.
So ẹni tẹ ẹyẹ pìtàn pìtàn, ẹ má yí orí àwọn tó wà ní òlóyìnbó, torí social media làwọn yẹn ti ń rí street wọn o. Ẹ má dẹ̀ balẹ̀ jẹ́. Ìwọ́n tó pèrè ní òpìtàn, tó o bá pìtàn tó dáa, wọ́n á fi ẹ́ pìtàn burúkú ní ilẹ̀ Yorùbá ni.
Àṣẹ.
Tó pìtàn pìtàn, kò má pìtàn, ó lè rí kí n pìtàn ọba kan, ọba kan ló ga jù, ó lè rí lẹ́nu mi láyé. Mo máa wà careful lórí ìtàn àwọn ọba àti ìlú kan, torí tó bá lọ ka ìtàn kan tí ò bá da, ẹlòmíín lè rí wàhálà láti bẹ̀. So tó bá fẹ́ pìtàn, kó mọ orí ìtàn tó máa pa. Ó wu Ọlọ́run tó gbé ipò yẹn lẹ̀ ni. Kì í dẹ̀ ṣe pé mo wà bishop láti gbà á. Ó wu Ọlọ́run tó yẹ pé àsìkò yìí mo dẹ̀ sọ, mo ní fún mi ṣọ́ mi. Mo dẹ̀ sí kan tí mo sọ tí mo regret ẹ̀, torí mi ò ṣàdédé sọ, ẹ̀mí ló ń darí mi. Bó wù yín kẹ́ máa twist ọ̀rọ̀, bẹ́ẹ̀ omi ṣe ń twist ọ̀rọ̀ lórí social media, bẹ́ẹ̀ ọlọ́wà ṣe máa twist ògùn ẹ̀. Ẹ ká ṣọ́ra, kẹjẹ ká gbájúlé nǹkan tá a gbájúlé, kẹ má jẹ́ àṣẹ ẹ̀tanú. Ẹ̀wọ̀n gbọ́ effort àti make. Bí kí ní ẹ̀yìn ṣẹlẹ̀ jọ́ kejì, mo issue statement. Lẹ́yìn ìgbà tí mo issue statement, OPC group tèmi ti issue statement, YOB ti issue statement, àti ti gbé gbèsè pẹ̀lú àwọn ọmọ wa. Kí ní ẹ̀kọ́ sọ sí mi lórí níjọ́ Thursday ni pé ẹ wà, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ Benin Republic ní ọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀. Tí kò bá sí political solution from the obas, lọ́ọ̀yà kan máa lo skill ẹ̀ nínú court ni. Ẹ jẹ́ bí lọ́ọ̀yà bá ṣe lo skill ẹ̀ ní court, ẹ jẹ́ ká penetrate àwọn ọba wa tó jẹ́ Yorùbá ní Benin Republic. Mo dẹ̀ ránṣẹ́, wọ́n ní ààrẹ ṣé kọ́tọ́ jẹ́ ká ṣe ni ẹ̀mọ́ ní bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ monitor ìpàdé yẹn níjọ́ Sunday. Wọ́n dẹ̀ ṣe ìpàdé yẹn, wọ́n dẹ̀ bí mo ní ẹbí jẹ́ ká rí fídíò ẹ̀. Wọ́n ti ṣe fídíò, wọ́n ti bẹ̀rẹ̀ ṣe tí wọ́n báyìí.